Asheikh Fadilatu Sheikh Albalagul Mubin. Ògo àgbáyé. Ọ̀kan nínú àwọn èkíkà àfáàgbà lẹ́rí tọkàn tó lára àfáàgbà. Bàbá tó bí wọn, ọmọ kéwú bàbá wa Apọ̀kági ni wọn, gómìnà Nábì. Bàbá Apọ̀kági alákùnṣeré dé Ọ̀wọ̀, gbìyànjú kọ́ lọ́ ìrìn rẹ gbọ̀nà Ọ̀wọ̀, kọ́ wá béèrè pé ilé gómìnà Nábì ńkọ́. Bàbá wa Apọ̀kági, bàbá ni wọ́n ní bàbá wa Apọ̀kági ọmọ lọ sọ́wọ̀, wọ́n wá jòkó sí Ọ̀wọ̀. Kò sí tí ń bẹ ní àyíká Ọ̀wọ̀ àti gbogbo ohun tó yí ká tẹ́ máa wò tí èso ọmọ kéwù bàbá Apọ̀kági. Ọmọ kan mọ́sálásí ńlá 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 tó bí méje kí nǹkan mi ò tó là á. Bàbá tí fi máa mọ̀ Ọ̀wọ̀ ìní, bàbá Aládésáwẹ̀ ọmọ kéwù bàbá ni, Mufasir ọmọ kéwù bàbá ni, Imam Asarudin ọmọ kéwù bàbá Apọ̀kági ni, Imam Mọ́sánà Nasfat ọmọ kéwù bàbá Apọ̀kági. Nínú àwọn tó jáde lára bàbá Apọ̀kági ni bàbá tó bí àáfàá wa. Àáfàá wa fúnra wọn wá bẹ̀rẹ̀ kéwú nulẹ̀ láàfin. Allahu Akbar, ẹ̀rí nǹkan. Àfilájà tí bíṣọ́jìrà tí wàlíhúdù àní àfìrìjà nàbí. Ọ̀kan tún ní ọ̀kan ló tún dé. Alfulani al-Adabi, Saki al-Adabi, Bàbá Fìlà al-Adabi. Adúpẹ́. Ó ti tó, ó ti tó. Yóò máa dá sí. Análẹ́ àdìbò Ahamadu Zimila bíbù za. Èyí ni ẹ bá ń wí. Análẹ́ àdìbò Zimila bíbù sáàgì sáàgì. Anáhù bẹ́ẹ̀dùn mustakirun. Ana ubaidun mustakirun, ana dọ̀ífù fil adabi. Ana ubaidun mustakirun. Ana dọ̀ífù fil adabi. Àfáàgbà ní ana ubaidu, èmi ní ẹrúsìn Ọlọ́run kékeré kan báyìí. Ah, àmọ́ mustakirun, mo dúró lérí tí ń bẹ lọ́wọ́ mi. Ṣẹwárí gbogbo bẹ́ẹ̀ ṣe rí ọ̀nà dọ̀ífù fil adabi, ìmọ̀ kankan. Àfáàgbà ni. Ìwọ́n ń sọ̀rọ̀ àfáà wa Albalagul Mubin lọ́wọ́ ni àfáà wa Alfulani wọlé, tàfáà Sákì wọlé, ní Àbáfìlà wọlé. Àfáà Albalagul Mubin wọ́n wá bẹ̀rẹ̀ kéwú ńlé lọ́dọ̀ bàbá tó bí wọn. Tẹ ọmọ rẹ jòkó, ìwọ ni ó bẹ̀rẹ̀ kéwú rẹ̀. Ṣe bá àfáà ní ọ, ìwọ ni ó bẹ̀rẹ̀ fún un. Gbogbo ohun tí bàbá bí pátá ilé ni wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo ohun tí wọ́n kọ́. Àáfàá wa Albalagul Mubin Gbogbo àgbáyé ni wọ́n wá palẹ̀ mọ́, ni wọ́n fi wá lọ sọ́dọ̀ bàbá wa ní Gbámúrè. Bàbá Gbámúrè ní Zùmùrà ni wọ́n. Ara àlùbáríkà dàbí àlùbáríkà àtàjùlẹ̀ àdàbí náà. Bàbá ti fàyàn wáyà yìí kọ́ wá sọ̀rọ̀ Ọlọ́run, gbogbo tí bá ti ń dáwò bí ọ wà tẹ́ẹ̀tẹ́lẹ̀, àyè àlùbáríkà yìí stamp ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, yóò mọ̀ dá sí i. Ẹ dákun, ẹ ṣe àmín. Àlùbáríkà ọlá ẹ̀yà ṣáájú ẹ̀dá. Ẹ̀sà tí bàbá rántí yín pé bá sí mẹ́fà ẹ̀yìn Ramadana tá a ṣe lọ́dún yìí, kẹ́ ẹ máa bọ̀ wáyà yìí kí kẹ́ wá sọ̀rọ̀ ọlọ́. Ẹni ọba ti wá bí kàlájítà ilẹ̀ dùnìyà wíbẹ̀.
خرجت إلى الدنيا فكن حذرا لها، فبيضاؤها حزن وآفاقها فتح.
Àlùbáríkà ọlá ẹ̀yà ṣáájú ẹ̀dá. Ó yé wa bẹ́ẹ̀ pé odò ayé kọjá mọ́ kọjá ń bẹ̀ nǹkan kọ̀ọ̀kan mi lẹ́sẹ̀. Àmọ́ gbogbo challenges yóò wù tá wẹ̀wù ká máa ní, ọlọ́wọ́n wọ̀lá bàbá yóò máa gbé wa lékè wa. Wọ́n ní 100,000 naira lórúkọ Albalagul Mubin ṣéwù kọ́ máa fi jẹ́ owó àdúrà wá sí tán wá sí lónìí. Àdúrà tí bàbá ń ṣe náà láti barakallahu fina jami'a. Ẹ wá dìde ẹgbẹ́ alukùránù yìí káyanjú yìí ń ná. Ẹ̀bùn tí bàbá fẹ́ fún Aláàjì wa Albalagul Mubin àtúfẹ́ gbà mí. Allahu nurun ala nuri. Allahu akbar.
خرجت إلى الدنيا.
Àpèmílẹ̀ tó bá kàn yín.
Ẹ dákun, àwọn jọmọ́ fẹ́ wò lẹ́yìn, ẹ dákun, ẹ bá Ẹ má bínú.
Ẹ dákun, ẹ bẹ̀rẹ̀.
Bàbá yára wọn bá yín.
Ànìkún.
Ẹ kàwálẹ̀ kàwálẹ̀.
Àwọn bàbá wọ́n ní òpin ẹ̀bùn tí àwa máa fún yàn, òun náà ni Al-Qur'an. Ẹ̀bùn tó ju ẹ̀bùn lọ, òun lolùtọ́ni sọ́nà láyé àti lọ́run. Wọ́n sì ẹ dákun, ẹni Allahu Akbar. Ẹ wí lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kẹta. Alhamdulillah. Ẹ ti gbà pé náà yóò máa dá sí náà ni. Barkọ̀ lánàbì. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wá sí mẹ́fẹ̀ẹ̀fà yìí ló ti bẹ̀rẹ̀ yìí, abẹ̀rẹ̀ lánàá, ó di méjì báyìí. Bàbá wa Àlàjí àgbà, ₦5,000 tó wà lọ́wọ́ mi tá a fi parí tafsir, bàbá ní ọ̀kọ̀ọ̀kọ̀ fowó sàrà lẹ̀, toró yé wọn pé ìjòkó mi kọ́ ìjòkó Àlàjí àgbà ni. Bàbá ni wọ́n wá kọ́kọ́ fi owó sàrà lẹ̀ tí bàbá tá tún fi lẹ̀ lónìí náà ₦5,000. Gbogbo wa náà làá sì kún wọn, ẹ̀jẹ̀ á kún wọn bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á kún wọn bẹ́ẹ̀. Gbogbo wa náà làá máa débẹ̀. Kọ́lọ̀ wọn jọ jàre kó dákun. Àlùbáríkà bàbá ọlọ́mọdé ọparẹ́ láéláé. Tèmi náà ti débẹ̀ 1,000. Ẹ̀yọ̀ bó ń ṣe Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo bẹ́ẹ̀ náà ni mo mọ̀ pé yóò wáyé bẹ́ẹ̀. Alfulani, Asheikh Alfulani, Sabilu Najat, tí ń rẹ gbogbo kálukú lẹ́kùn ní. Ẹlòmíì wọn ò ní tì jẹ, wọn ò mọ tí wọ́n jẹ ń sàrè. Wọ́n bá sì ti gẹ́ẹ̀tì Alfulani àti sàrè àti sínú gbogbo ẹ̀ sì rọ̀sọ̀mù. Pọ́lọ̀mbá tó wá ṣàánú rẹ̀, Mọ́kà ni ó ti máa sọ̀rọ̀. Ẹyọ̀ bó ń ṣe Ọlọ́run jẹ máa.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni yóò tí bá máa dùn yàn nú, Ọlọ́run yìí bà wọn náà nú jẹ́. Alùbáríkọ̀ ọ̀la ṣáájú ẹ̀dá ẹ̀ ní rí ìbànújẹ́. Alfulani 100,000 naira. Ẹ dákun ẹni bisimilahi Rahman rahim. Wala sawfa yutika rabbuka fatarda. Àmín.
Àmín.
Ẹyọ̀ bó ń ṣe Ọlọ́run.
Àfáà Sáàkì, ẹ̀túnbọ̀ yìí, àfáà Sáàkì ní tàwọn náà 5,000 naira. Àfáà wa Sheikh Al-Fulani wá ní owó àdúrà bàbá bá ń délé bàbá 50,000 naira. Ó dà bẹ́ẹ̀. Àfáà, àfáà, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, wọ́n ń dọ̀hún báyìí tó jù bẹ́ẹ̀ lọ́lọ́run ó ti pàlẹ́sẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe. Bàbá fìlà lókùn tí ń wojú ọkùnlẹ̀ ilé kéwù kan pìtì wọn ní. Bàbá ìmáàmù alálùbọ́sà, àfáà wà nù ní wọn ò ní jẹ́ ọ lọ bẹ́ẹ̀. Mo jẹ́rìí bàbá ìmáàmù alálùbọ́sà 2,000 naira. Aláàjì bàbá fìlà, àlùbáríkà yóò máa pọ̀ sí gbogbo àwọn ọmọ ní ó àlùbáríkà 2,000 naira. Alansọ́rí Ájì Tawhid 1,000 naira. Ọ̀dà bẹ́ẹ̀. Ẹni Allahu Akbar. Ìǹsẹ̀ làbárì náà lọ pé abẹ̀rẹ̀ lé ní àná, ó wá di méjì lónìí. Àfọ́ àwọn ẹwà Islam tí wọn náà ti débẹ̀. Àmín. Kálukú náà sàmà mú tiẹ̀ wá bẹ́ẹ̀. Bá ṣe wá ṣe é ní títí tá a fi ṣe márùn-ún níbí, a wà lọ ṣẹlẹ̀ kẹfà nílé àfàgbà. Ìjọ náà Ọlọ́run ojútà sí ń rọrùn. Ẹ wá rí Ọlọ́run mú wá lónìí, ní lọ́bẹ̀ rárá, àmọ́ ti ya lọ́bẹ̀ báyìí. Àfá àgbà ló sọ̀rọ̀ Ọlọ́run. Èkíkà ara àfá àgbà ní sẹ́ẹ̀sì gbọ́ bí tí mo ti lọ pé àfá àgbà ní análẹ̀ òbẹ́ ìdù, àná òbẹ́ ìdù mustakirun anàdọ̀ ìfúnfẹ́lẹ́ àdàbí.
Bí bàbá Balagul Mubin.
Píye bàbá Balagul Mubin.
Sírù Sheikh.
Sírù Sheikh.
10,000.
10,000 naira. Àfáà wa Alfulani, àfáà Sáàkì, gbogbo bàbá ní gbogbo wa pátá, gbogbo tí ń lọ nísìnyí ẹnìkan kan ò gbọdọ̀ dá sí mọ́. Ìlàlì máa yìí yàsẹ̀ á máa yìí yàgò sùn bí lúkìmọ̀tì.
من يبوس بلقمته.
Àìtó yín kàlà fọwọ́ bò ó.
إلى
Mo wí bẹ́ẹ̀.
من يبوس بماء.
Ìń wí bẹ́ẹ̀ báyìí, ìń wí bẹ́ẹ̀ báyìí. Mo sì ti pe Sáàkì, mo sì ti wí fún àfáà Sáàkì. Àbí? Àwọn ọmọ kéwú, ẹ dákun jàmáà, bí ẹ̀yàn bá ń jẹun tó ń jẹ bá ha lọ́rùn ń bo ní ọ̀lọ́. Omi ni.
من يبوس بلقمته. إلى من يبوس بماء. إلى أين يسعى من يبوس بماء.
Ẹ dákun, mo fẹ́ rí farabalẹ̀. Sẹ́rí ń wí yìí. By the power confined on me. Bí mo ṣe kéré tóun náà, bàbá nú àti àgbà ẹni máa sígárì sí ní. Bẹ́ẹ̀yàn bá ń jẹun tó ń jẹ bá ha lọ́rùn, wọn á ní ẹ fún lómi. Bẹ́ẹ̀yàn bá wá mú mi tó ha lẹ́yìn bo ní ọ̀lọ́. Àwọn ọmọ kéwú tá a já ọmọ kéwú fáwọn àfáà wa, bí nǹkan kan bá dàrú nínú ìlú, ọ̀dọ̀ àwọn àfáà ni wọ́n sáré lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin àfáà wa, ẹ ṣe sùúrù. Kálukú ó dákun, kálukú ó dákun. Gbogbo bí yóò tá a ti lè wù ká ti kéwú, àfáà wa ni wọ́n. Àwọn sì máa mẹ́ntẹ́nì ìjáfà wa àwọn lọ ní. Àtàkì àmọ̀sá. Gbogbo bí ṣe ń sọ̀rọ̀ báyìí. Gbogbo bí yóò wù ká ti lè wù ká ti kéwú, ẹ dákun. Tọ́ba bọ́sẹ̀ mi rẹ̀ pé mọ́mọ́ dáyára lóhun ojó ní. Tòró lè bọ́sẹ̀ mi rẹ̀ bẹ́ẹ̀. Sójó làlájì àgbà náà kí ẹ bá jójó ó pé wọn. Sùúrù kọ́hun agọ̀nù ha tó bá ṣe págọ̀ náà ni bàbá bá gọ̀ ó pé wọn.
Gbogbo àwọn àfáà wa tẹ́ ń rí lókè wọn ni ẹni Ọlọ́run ni wọ́n, àwọn ń bẹ láyé ìgbádùn nísìn. Bọ́ gbà wọ́n láàfáà wọ́n ti jẹ́. Gbogbo ọ̀nà téèyàn bá fi ń jẹ́ ẹni Ọlọ́run, téèyàn bá fi ń jẹ́ ẹni Ọlọ́run, kódà bí wọ́n parọ́ rẹ̀ máa bọ́ bá rọ́ọ̀lù ọ̀rọ̀lù wàhálà. Sí bàbá Àlàjí Àgbà ní ẹsẹ̀ ni Ọlọ́run tó jinlẹ̀, sí bàbá Sheikh Adam ní ẹsẹ̀ ni Ọlọ́run tó jinlẹ̀, sí bàbá Lágbàjì ní ẹsẹ̀ àgbàlagbà tó jinlẹ̀, àfà tó jinlẹ̀, sí bàbá wa Àgbàgìdọ́mọ ní ẹsẹ̀ ni Ọlọ́run, sí bàbá Lágbàjì ní ẹsẹ̀ ni Ọlọ́run, gbogbo wọn ẹni re ni wọ́n. Ẹ jẹ́ á tàpù oore lára wọn. Sẹ́ẹ̀rí ká ṣe bẹ́ẹ̀ ni ó fi dá generation tí wọ́n àárín wọn pẹ̀lú Ọlọ́run ọ̀dà làwa fi wà bá a ṣe wà yìí, bó làwọn ọmọ kéwù tí wọ́n ṣe wá rí. Ìwọ́n ń wí báyìí nísìn, ń wí báyìí àfà ó sì ti só ti gbọ́. Gbogbo bí yóò, gbogbo bí yóò tó lè wà, mo fàlájì àgbà bí ọ, mo fi Mọ̀lánà Sheikh Adam bí ọ, mo fi bàbá Lágbàjì bí ọ, mo fi bàbá Àgbàgìdò wọn bí ọ, mo fi bàbá tẹnu mi ò dédọ̀ wọn tí wọ́n kọ̀ wọ́n kéwú náà bí ọ. Mo wá fi àfá àgbà Mọ̀lánà Sheikh Alimi bí ọ. Wallahu la takhafu dára. Abiyamọ ni wọ́n, wọn ò ní bínú. Torí tó jẹ́ wíbẹ̀ ni pé ẹ̀wọ̀n tá àfá àgbà wí, ó ní ana ubaidu mustakir. Tòun ti bí ẹ́sẹ̀ sí, tòun ti bá àárín wọn àtọ́lọ́run ṣe dáa tóun, ó ní ana ubaidu mustakirun, ẹrú Ọlọ́run jẹ́jẹ́ kan ni mí, ọmọ kékeré kan ni mí nínú àwọn ẹrú Ọlọ́run.
أنا ضعيف في الأدب.
Bẹ́ẹ̀ sì wá rí o, bẹ́ẹ̀ bá gbé ọ̀rọ̀ kéwú kalẹ̀, ọ̀làdàbí kalẹ̀, mo kéré o, mo ọ̀lẹ ni mí o. Mọ́ hó mọ́, empty barrel make a great force. Torí ìdí èyí, ẹ dákun, kọ́dà bó ṣe tún wíhun náà tí tún dùn ọ̀hún náà tún dákun lérí ẹ̀ náà. Bínú rẹ̀ ṣe ń ru sùúrù pé ní ààyàn ò lè kọlù mí kọ́ mọ́ kọjá lọ, dákun ṣe sùúrù. Ká fi ìlú yìí láyà balẹ̀. Bàbá oníwàásí àgbáyé náà wí fún mi bẹ́ẹ̀. Wọ́n ní àwòdì òkè.
Fúlàní wọ́n ní kó mọ̀ wọ́bẹ̀ lọ.
Bàbá Àlìfúlání tó máa dá sí.
Bàbá Kẹ́yà 5,000.
Bàbá wa oníwàásí àgbáyé wọ́n sọ̀rọ̀ yìí fún mi. Wọ́n ní ìwọ ọmọ ni pé àwòdì òkè ọmọ pé ara alẹ̀ ń wò ó. Ẹ dákun. Gbogbo ẹ̀yin tẹ́ sì máa kàkàkúkà náà tá ń sọ́ra wa ní ẹ dákun. Ẹ máa fura sí gbogbo àwọn tẹ́ máa kíìpù dáyàrì níjọ́ òun èlò rẹ̀. Lágbájá mọ́ mi lójú ń gbà báyìí yóò sì kọ́lẹ̀ àwọn alákọ̀wé ìjọ òun ni. Lágbájá búlé wa ń gbà báyìí ọmọ rẹ̀ ó wá jogún bá yóò wá dá ọ̀tọ́ lẹ̀ fún. Bẹ́ẹ̀ ni wọ́n tó ń rìkọ́ọ̀dù nǹkan kalẹ̀ torí ọdún 10 tó gbé jáde. Ó ti tó ká sọ́ra fún social media báyìí. Àbúrú tí ń kólẹ̀ sáwùjọ wa ọ̀pọ̀ jù. Torí ìdí èyí lórúkọ bàbá wa Àlàjí Àgbà ìlàlùmọ́ ìyàsá.
ويبوس بلقمة إليك يسعى من يبوس بماء.
Ìláyẹ̀nà yàsẹ̀ àmọ́ ìyàgòsò bí máa ẹni ẹbí bá wá hálẹ́ yìí bọ́lẹ̀ mọ̀ tí ó lọ, ẹ sì mọ̀ o, ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ tí ń sọ yìí o tó jókọ́ o. Ó sì yé yín pé ọ̀rọ̀ tí ń sọ yìí ta ẹ mọ́ ọ̀rọ̀ kọ́ o. Àmọ́ hábà mádà taquluna idh qala an-nabiyyu lakum.
ماذا تقولون إذ قال نبي لكم؟
Madha fa'altum wa antum akhirul umami.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟ ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Gbogbo àwa tá a jọ máa kéwú àwọn àfáwà wọ̀nyí, ọmọ kéwú bàbá wa Àlájì Àgbà, Ọmọ kéwu bàbá wa Alámọ́tòlè lórí, ọmọ kéwu bàbá wa Àgbàlagbàjì, àwọn ọmọ kéwu bàbá Àgbárígidọ́mà, àwọn ọmọ kéwu Sóró, àwọn ọmọ kéwu níbí níwá. Kí là á wí fọlọ́hún tí wọ́n bá gbé àwọn àáfàá wa jáde ní ọ̀gbìn ìdàlùkìyà? Ṣe sùúrù. Tí wọ́n bá wá gbé àwọn àáfàá wa kalẹ̀ ní ọ̀gbìn ìdàlùkìyà mọ̀, táwọn àáfàá wa wá ń ṣe bámútá zúlí yóò mú àyú àlìmújírì mú. Wàmútá bismillahir Rahmanir rahim. Wàmútá zúlí yóò mú ayyuhal mujrimuna. Wàmútá zúlí yóò mú ayyuhal mujrimun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
Wàmútá zúlí yóò mú ayyuhal mujrimuna. Wàmútá zúlí yawma ayyuhal mujrimun. Ọlọ́run bá kí bàbá oníyẹn kí. Ayyuhal mujrimun. Mo ti rà Fúlàní kàkẹ́. Wàmútá zúlí yawma ayyuhal. Ẹ dákun, ẹ bá ń tún wí, wàmútá zúlí yawma ayyuhal mujrimuna. Wàmútá zúlí yawma ayyuhal mujrimun.
وامتازوا اليوم أيها المجرمون. وامتازوا
Yawma ayyuhal.
المجرمون.
Kọ́mọ kéwù bàbá wa alájàgbọ́ wa tó ní ọ̀gbìn ní alìkìyàmọ̀, kọ́mọ kéwù bàbá wa Mọ̀lánà Alámọ̀tì lórí, kọ́mọ kéwù bàbá lágbàjì, kọ́mọ kéwù bàbá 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 wa nínú àgbàgìdòmọ̀, kí wọ́n wá tó kalẹ̀ káwọn àfa àwọn ọmọ pé ìwé sọmọ kéwù yọ báyìí. Ayú àlùmújìrì mú ní tẹ́mi ẹsẹ̀ láyé ni wọ́n ṣe yọ báyìí. Bó ní òrì ń jọ náà. Ọlọ́mọdé wọn yọ mí kúrò láàrin wọn. Wàmútázù lìyàwó ayyuhal mujrimuna. Wàmútázù lìyàwó ayyuhal.
وامتازوا اليوم أيها المجرمون. وامتازوا اليوم أيها المجرمون.
Al-ilmu amana. Ọlọ́run bá sílẹ̀ fún bàbá wa lámúnigun, bàbá ń bàdàn. Níjọ́ tí bàbá tẹ́bí ṣe lágbàjì ṣaláìsí, tí wọ́n ṣe wá sí lálẹ́, wọ́n kọjá lára àyà iná bá wà ń bẹ̀ ǹjọ́ náà kọmọ rántí. Torí náà gbogbo àwọn àfáà wa ní Ọlọ́run tọ́lọ̀ láti dá wọn náà. Ó ti dá Àlàjì àgbà, ó ti dá bàbá lágége, ó ti dá bàbá lágbàjì, ó ti dá bàbá gbàgbọ́dọ̀, ó ti dá gbogbo wọn. Aláwùrá máa gbọ́lá ọ̀hún padà kó tún fi mí kún káyé lè rí sọ.
Ọlọ́run tọ́lọ́ láti dára náà, àdàrúwà máa kọ́lá ọ̀rọ̀ padà, kó tó kí lè kọ́ káyé lè rí sọ.
Ọlọ́run tó lọ láti dá wọn náà, ẹ dákun ẹja fọwọ́wọ́nu. Sọ́bùrán sọ́bùrán, kálukú ó gbé mi, kálukú ó tẹ̀ mọ́lẹ̀, kálukú ó fi ọ̀rọ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ọjọ́ ọjàre, àláfíà ọjọba nínú ìlú wa. Bárúkọ̀lá aṣáájú ẹ̀dá. Látara tí ń bá sọ yí, ẹ̀yin tá ń sọ̀rọ̀ lọ́wọ́ tí ń bá fi sẹ̀yìn ẹlẹ́ akẹgbẹ́ ẹ̀yin ni mí o, mo ti bẹ́ wù mí sànà lẹ̀ o. Èmi kí n sì ń sọ bàbá ni. Bàbá ní kọ́dà gbogbo bí kíbi tó máa wọn bá wà làwọn ránṣẹ́ pé kó sì sin, kò sẹ́ni tí èso ọmọ wọn nu gbogbo wa. Alibarika ọlá ẹ̀yà ṣáájú ẹ̀dá, alibarika wọ Ọlọ́run òjò pọ̀.
آمين.
Àpọ̀rọ̀ yìí bá dáa ká ní sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Alibarika yóò máa dá sí ni.
آمين.
Àmọ́ bí ọ̀rọ̀ náà ti jáde lẹ́nu wọn. Ọmọ ọ̀rọ̀ náà sọ bí Ọlọ́run oníjọ́ bàjẹ́ yóò máa dá sí alibarika ọlá ẹ̀yà ṣáájú ẹ̀dá.
آمين.
Lọ́la insha Allah a tún pàdé àwọn àfáà wa ńláńlá láti Àbújá tí wọ́n ń bọ̀ wá ṣe wáàsí fún wa lọ́la. Bẹ́ẹ̀ náà la sì bẹ̀rẹ̀ wáàsí mẹ́fà ní nílé ọba lálẹ́ yìí ní Kófà Abdulsalam tó kọjú sílé wa nílé àbùdú bí tá a ti ń ṣe wáàsí alẹ́ wọn.
Aago 9 ṣaago 10 láti máa dìde. Ọlọ́run jẹ́ abálé dáadáa. Ayatul Kursi. Dákun mọ́ ti lọ gbọ́rọ̀ yìí, gbọ́rọ̀ yìí kí Ayatul Kursi yìí náà kọ́ wá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bismillahir Rahmanir Rahim.
لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹ dákun, ẹ gbọ́ bí mo ṣe fẹ́ wí yìí. Inna lillahi wa inna ilayhi raji'un. Tó jẹ́ apẹ́dọ̀jòkó yìí, àfa àwọn ń bi jẹ̀nẹ́sà yìí, àwa Fatima alájà wa ọlọ́sẹ̀ ẹlẹ́tù láàárọ̀. Àtúnmúra táwọn bọ̀ wá wà sí ìyàwó bàbá wa Khalifa wa fọ̀jẹ́ alájẹ ẹlẹ́hàá, òun náà tún ṣaláìsí. Jẹ̀nẹ́sà àwọn alágbàdébí. Ọlọ́run ìkú náà ń rìn púpọ̀ bó o ṣe dúró òun náà tèmi náà kúlè púpọ̀ lọ.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Àwọn onímọ̀, àwọn èrò umúra ti ń dé. Ájì Abdulrauf Laka wọ́n ti wọ̀lú. Ájì Abdulkadir, gbogbo wọn ti wọ̀lú àti gbogbo wọn. Ọlọ́run mọ́sà gbàsánà fún yín, Ọlọ́run mọ́dà lù yín láyà. Bisimilayi iná tẹ̀ iná fáwọn méjèèjì.
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Subahana kúlù wàláwà alájí.